Adébáyọ̀ ta àwọn olùdíje sí ipò ààrẹ tó kù yọ nínú ìmọ̀ láti tún Nàìjíríà ṣe. Ṣẹ́gun Òní ló sọ bẹ́ẹ̀. Olóyè Olúṣẹ́gun Òní tí ó jẹ́ olùdíje sí ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, ìyún SDP, nínú ìdìbò sí ipò gómìnà eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Èkìtì ní oṣù tí a wà yìí náà ni ó gbóṣùbà káre fún Ọmọọba Adéwọlé Adébáyọ̀, lẹ́yìn tí òun jẹ́ olùdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP, fún ọgbọ́n àti ìmọ̀ rẹ̀ eléyìí tí ó tayọ ti àwọn olùdíje tó kù. Ó sọ̀rọ̀ yìí lásìkò tí ó ń bá àwọn akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí. Àbọ̀rẹ́ láti ẹnu Adépéjú Adégbìtẹ́.
Adébáyọ̀ ta àwọn olùdíje sí ipò ààrẹ tó kù yọ nínú ìmọ̀ àti ọgbọ́n láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, Ṣẹ́gun Òní ló sọ bẹ́ẹ̀. Olùdíje sí ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) nínú ètò ìdìbò sí ipò gómìnà tí yóò wáyé ní ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2022, Ṣẹ́gun Òní, lásìkò tí ó ń bá akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, ṣàpèjúwe Ọmọọba Adéwọlé Adébáyọ̀ tí ó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé ẹ̀dá, onímọ̀ tó jinlẹ̀ àti ẹni tí ó nífẹ̀ẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì gbàgbọ́ pé Ọmọọba Adéwọlé Adébáyọ̀ ló kójú òṣùwọ̀n jùlọ nínú gbogbo àwọn olùdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 2023.
Olúṣẹ́gun Òní ni orúkọ mi. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun àmúyẹ. Ó dẹ̀ ní ọpọlọ tó pé. Ó ní ìmọ̀ tuntun torí tí a bá ń wo bí nǹkan ṣe rí fún wa Nàìjíríà, ọgbọ́n tuntun la nílò láti lè dojú kọ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro wa. A nílò àròjinlẹ̀, ó ní àròjinlẹ̀. A nílò ọgbọ́n tuntun, ó ní ọgbọ́n tuntun. A ní ìlò ìṣòótọ́ ọmọlúàbí torí bó ti wù kí nǹkan rí, tí a bá fi ọmọlúàbí sí ipa ọ̀nà wa, kò ní gún. Ọmọlúàbí ni Dókítà Adébáyọ̀ jẹ́. Torí náà tí a bá wo, tí a bá kó gbogbo ẹ̀ pọ̀, a rí pé àdúrà tá ń gbà ní pé k'Ọlọ́run fún wa ní àwọn èèyàn tó máa lè fà wá kúrò nínú rọ̀fọ̀ tá wà yìí. Mo mọ̀ wípé lágbára Ọlọ́run, iṣẹ́ tí Ọ̀mọ̀wé Adébáyọ̀ lè ṣe ni.
Adépéjú Adégbìtẹ́ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.